Ọba tó pọ̀ nípa tagbára. Mo fẹ́ ká yin Ọlọ́run fún iṣẹ́ ìyanu rẹ̀ lórí ayé wa sẹ́. Mo fẹ́ ká gbé Ọlọ́run yìí ga fún ohun tó ń ṣe lọ́wọ́ nínú ayé rẹ̀. Mo fẹ́ ká yin Ọlọ́run fún ògo rẹ̀ àtẹwà rẹ̀ sẹ́. Ẹni ọmọ Ísírẹ́lì, lórúkọ Jésù, gbọpẹ́, gbọpẹ́, Olúwa gbà yín fún iṣẹ́ ògo ìwọ Ọlọ́run, fún iṣẹ́ ẹwà rẹ̀ lọ́wọ́lọ́wọ́ nínú ayé ẹnì kankan. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun Ọlọ́run yìí. Ẹ ká dúpẹ́ fún ìṣẹ́gun Ọlọ́run yìí lórí ayé wa, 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 lórí ayé ọmọ wa gbogbo, lórí iṣẹ́ wa, lórí ilé wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run yìí ga. Jésù ṣé o. Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fi àánú fún ayé rẹ, ọba tí ò dojú gbàgbọ́ tì ọ́. Ẹ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí fún ohun tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. I want us to thank the Lord for what He's doing in your life. Ohun tó ń ṣe inú ayé rẹ sẹ́, ohun tó ń ṣe inú ayé ọmọ rẹ gbogbo. Bẹ́ẹ̀ ká gbé Ọlọ́run ga. Jésù ṣé o. Ẹni mọ̀ Ísírẹ́lì, ò ṣe ohun tó ń ṣe inú ayé mi, ohun tó ń ṣe inú ẹbí mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, ọba tó fohùn lé ọ lọ́wọ́, ọba tí òjòjú tì ọ́, ọba tó gbà ọ́, ọba tó mú ọ jáde nínú kúrò nínú ìyà. Ẹ kò gbé Ọlọ́run ga lọ́wọ́lọ́wọ́ báyìí. Jésù ṣé o. Aláàbò Góṣẹ́nì, ìwọ mo gbéga. Olùgbàlà mi ńlá, ìwọ ni mo yìn. Òun fún gbogbo ògo ayé mi fún. Ta ni ó tún gbéga bí òun ṣe ìwọ Ọlọ́run? Ìwọ tó dúró tì mí, ìwọ tó wà ń bẹ̀ fún mi. Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó dúró tì ọ́, ọba tó wà ń bẹ̀ fún ọ, ọba tó dúró, ọba tó wà ń bẹ̀ fún wa, ọba tó dúró tì wá, ọba tó wà ń bẹ̀ fún wa ní gbogbo ọ̀nà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, èyí tó dúró tì ọ́, èyí tó wà ń bẹ̀ fún ọ. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́, ọba tó dúró tì ọ́, ọba tó wà ń bẹ̀ fún ọ. Ta ni ó ń tún gbéga bí kò ń ṣe ìwọ Ọlọ́run? Ta ni ó ń tì yìn bí kò ń ṣe ìwọ bàbá lókè? Jésù ṣé o. Aláàánú ayé mi ò ṣé. Olùrànlọ́wọ́ mi ò mọ̀ ṣé. Jésù ṣé o. Olùgbàlà mi ò mọ̀ ṣé o. Olùgbàlà mi ò mọ̀ ṣé o. Jésù ṣé fún oore ọ̀fẹ́ tó fún mi. Jésù ṣé fún oore ọ̀fẹ́ tó fi gbà mí. Jésù ṣé fún ọwọ́ agbára tó fi kàn mí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olùgbàlà ó ṣé. Kábíyèsí ó ṣé o. Kábíyèsí ó ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ tó fún ọ. Dúpẹ́ lọ́run fún ọwọ́ agbára ńlá èyí tó fi gba ayé rẹ. Dúpẹ́ Ọlọ́run fún ọwọ́ ògo tó fi gbà ọ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Kábíyèsí ó ṣé o. Olùgbàlà, ìwọ mo gbéga láàárọ̀ yìí. Ìwọ la yìn lógo fún iṣẹ́ rẹ, bàbá. Bẹ́ẹ̀ kò dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó gbà ọ́, ọba tó gbà ọ́, tó gbà ọ́ lọ́wọ́ ìyà, ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹ̀gàn. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí ó ṣé o fún oore ọ̀fẹ́ ńlá. Kábíyèsí ó ṣé o fún oore ọ̀fẹ́ ńlá. Kábíyèsí ó ṣé o fọwọ́ agbára ńlá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́. Jésù ó ṣé o. Olùgbàlà ó mà ṣé o. Olùgbàlà mi ó mà ṣé. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody lift your voice and bless the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Somebody lift your voice and give God the praise. Ẹ̀yàn kan kó gbóhùn rẹ̀ sókè kó yin Ọlọ́run yìí. Ẹ̀yàn kan kó gbóhùn rẹ̀ sókè kó gbé Ọlọ́run ga. Dúpẹ́ fún ayé rẹ lónìí. Dúpẹ́ fún ayé ọmọ rẹ. Jésù ṣé o. Olúwo ṣé. Olúwo ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Olùgbàlà ó ṣé. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́, fi gbogbo ògo fún. Gbogbo ògo fún Ọlọ́run alààyè. Bàbá o ṣé o. Ọba tó pọ̀ nípa tagbára, mo yìn ọ́. Ọba tí ò fi àwọn tiẹ̀ sílẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Bàbá o ṣé lórí ìrìnàjò ayé mi. Ọlọ́run o ṣé lórí ìrìnàjò ayé àwọn ọmọ mi gbogbo. O ṣé lórí ìrìnàjò iṣẹ́ mi. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Kábíyèsí o ṣé o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Olórin yẹn ni pé, ta ni ó tún gbéga o?
Bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún o? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbé ga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ó Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Ta ni ó, ta ni ó tún gbé ga o? Bí kò ṣe Bàbá lókè. Ta ni ó tún fi gbogbo ọpẹ́ mi fún? Ọpẹ́ ńlá. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì. Ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀mí fún. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Jésù, ṣeun fún oore ńlá. Ó ṣoore mélèé gbàgbé rẹ o, ọwọ́ rẹ dà. Ó ṣoore mélèé gbàgbé, ọwọ́ rẹ dà sẹ́. Ó ṣoore mélèé gbàgbé rẹ o, mo mọ́pẹ́ wá. Ó ṣoore mélèé gbàgbé, kábíyèsí mi o, mélèé gbàgbé o rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé, kábíyèsí làbá o. Mélèé gbàgbé o rẹ Jésù. Ó ṣoore, ó ṣoore mélèé gbàgbé, ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, ìyìn yẹ ọ́, ìyìn yẹ Ọlọ́run mi. Ọba tó kábíyèsí ńlá gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run mi. Ọba tó gbọ́ àdúrà, kábíyèsí o ṣé o, Olódùmarè. Abániṣe òde ọ̀run bàbá mi. Asọ̀rọ̀máyẹ̀ arúgbó ọjọ́ bàbá àgbà. Ìwọ ló ń ṣe é, Ọlọ́run ni ọ́. Kábíyèsí, mo mọ́pẹ́ wá fún wájú rẹ o. Ọpẹ́ mi rèé, ìyìn mà rèé. Fóun ńlá tó ṣe o lórí ayé wa o. Bàbá, ẹbí fún òun ló ní o. Ẹbí fún òun ló ní o. Olúwa ló ní àtọ́lá o. Ẹbí fún Dúpẹ́ lọ́wọ́ ẹni tó ní ọ́sẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè yìí. Kábíyèsí o ṣé o lórí iṣẹ́ mi ni. Olúwa dá mi sí dòní o tọmọtọmọ. Mo dẹni ìgbàlà, kábíyèsí o ṣé bàbá mi. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sẹ́. Mo yin bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Óyá, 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 óyá. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sẹ́. Óyá, óyá. Mo yin bàbá lógo. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sẹ́. Mo yin bàbá lógo. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Olúwa dá mi sí dòní o. Mo dẹni ìgbàlà. Bàbá, mo dúpẹ́ sẹ́. Mo bọ́ lọ́wọ́ òṣì láyé sẹ́. Mo yin bàbá lógo. Dúpẹ́ lọ́wọ́ Jésù, ọba tó dá ọ sí, ọba tó fọwọ́ rere fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, mo sọ pé mi nígbà wà lákòókò. So make sure you be a blessing to somebody. Ẹ jẹ́ ká pe orúkọ Jésù. Olúwa, mo tọ̀ wá lónìí. Olúwa, jẹ́ kí Olúwa ṣàánú fún mi. Àánú ni pé mo àdúrà gbà kọ́. Pé bíríbírí lọ́jù ọ sí kọ́. Pé funfun ló gbà kọ́. Báyìí pé rẹ́ẹ̀dì náà ní dédé náà ni. Kì í ṣòun. Ṣùgbọ́n àánú ni. Mò ń gbàdúrà nìkan kọ́. Àánú ni kò béèrè fún. Ẹ pe orúkọ Jésù mi tó wà sẹ́. Ọlọ́run, jẹ́ kí a ṣàánú fún ayé mi lónìí. Olúwa, ṣàánú lórí iṣẹ́ mi gbogbo. Ọwọ́ àánú ńlá kó kan ayé mi. Bẹ́ẹ̀ kó pe orúkọ Jésù mi tó wà sẹ́. Ẹni tó pọ̀ nípa àtagbára. Bẹ́ẹ̀ kó ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi. Ọwọ́ mi kó ba ohun rere láyé. Olúwa, ṣàánú fún ayé mi. Ọwọ́ mi kó ba ohun rere láyé. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún ayé mi sẹ́. Mọ́nà mo fẹ́ kó pe orúkọ Jésù mi tó wà. Olúwa, jẹ́ n ráàánú gbà. Ọwọ́ àánú ńlá kan ayé mi lónìí. Ní orúkọ Jésù. Ọwọ́ àánú ńlá Ọlọ́run kan ayé mi lónìí. Mọ́nà ńlá ni kó gbàdúrà. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, ṣàánú fún mi. Ayé mi ráàánú ńlá gbà. Olúwa, ṣàánú fún mi. Ayé ọmọ mi kó gba àánú. Pe orúkọ Jésù. Ayé mi gba àánú. Somebody pray. Ẹ ká ké pe Jésù yìí kó ṣàánú fún ọ tilétilé, kó ṣàánú fún ọ tọmọtọmọ. Ní gbogbo ọ̀nà rẹ kó ráàánú gbà. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà ní. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Tèmi ò gbúdọ̀ gbé. Olúwa, ṣàánú fún mi. Tèmi ò gbúdọ̀ bàjẹ́. Olúwa, ṣàánú fún mi. Àánú Ọlọ́run wá ayé mi rí o. Ní orúkọ Jésù. Àánú Ọlọ́run kó wá ayé rẹ rí. Orúkọ Jésù. Àánú Ọlọ́run alààyè wá ayé mi rí. Àánú Ọlọ́run ṣe tèmi fún mi. Nínú àdúrà yìí, Màkàbà Uṣàtẹ. Olúwa, dá mi lóhùn níbi àyè ńlá. Ẹ gbé tèmi lé mi lọ́wọ́. Ní orúkọ Jésù. Ẹ fàánú wá tèmi rí fún mi. Ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Ọlọ́run sọ bẹ́ẹ̀, is a clear statement. Kò sẹ́ni tí ó mú sí. Ó dẹ̀ sọ bẹ́ẹ̀ yẹn, Ọlọ́run. Ó wá pẹ́ tí ó mú. Ó ní èmi ó ṣàánú fún àwọn ọmọ ẹni tí èmi ó ṣàánú fún ẹni tí òun ó ṣàánú fún ni. Ẹni tí tóun ò ní ṣe, wọn ò ní ṣe fún. Ó ní èmi ó ṣàánú fún ẹni tí òun á ṣàánú fún. Ṣùgbọ́n nǹkan tó wà mọ̀, now I have the clear understanding of his word pé kò sẹ́ni tó pè fún àánú tí ò ní ṣàánú fún. Ìyẹn ló fi béèrè fún àánú. Tó bá tẹ̀ pé òun ò tiẹ̀ fẹ́ rò kàn ọ́, o lè béèrè fún. Tó bá lóun ò tiẹ̀ fẹ́ rò kọ́ mọ́ rẹ, o lè béèrè fún pé mi tiẹ̀ fẹ́ rò kíní yẹn kò ẹ́, kíní yẹn mi fẹ́ fún ẹ, gbàgbé ẹ̀. Èèyàn béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run, ó ní pé ó ti wúlò wò ṣe. Mósè béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ní pé no, kò ń ṣe sìn mi ní fi lé lọ́wọ́.
Ẹ o, ṣùgbọ́n tó o bá béèrè fún, kò sẹ́ni tó béèrè fún àánú lọ́wọ́ Ọlọ́run tí Ọlọ́run ò ní ṣàánú ẹ̀, because aláàánú ni. Olóhùn ó ṣàánú fún àwọn tí òun ó ṣàánú fún. Ẹ pọ orúkọ Jésù. Kò gbúdọ̀ fò mí rù, tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bàjẹ́, tèmi ò gbúdọ̀ pẹ́jù. Olódùmarè, ó yá, ṣàánú fún ayé mi. Jẹ́ n ráàánú láàrẹ gbà. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí o níbi tí ayé bá dè mọ́. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi rí níbi tí wọ́n bá ti ayé mi mọ́. Wọ́n á lanu kó gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ ńlá Jésù. Ọwọ́ àánú Ọlọ́run wá ayé mi wá. Kàbákù ṣàǹtàlí parúsàtè. Orúkọ Jésù dáadáa. Olúwa, ṣàánú fún ayé mi. Tèmi ò gbúdọ̀ gbé, tèmi ò gbúdọ̀ bàjẹ́, tèmi ò gbúdọ̀ dàrú. Ayé ẹ gbórúkọ Jésù sẹ́. Olúwa, jẹ́ ráàánú gbà. Olúwa, jẹ́ ráàánú láàrẹ gbà. Mọ́lọ́run lanu kó pe Jésù. Ọwọ́ àánú mẹ̀kẹ́tẹ̀lì pàpútàtì. Ọwọ́ àánú wọnú ayé mi lọ. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé mi lọ. Ọwọ́ àánú Ọlọ́run wọnú ayé mi lọ. Orúkọ Jésù. Ìwọ ayé mi, gbàánú Ọlọ́run ní orúkọ Jésù. Ìwọ ilé mi, gbàánú Ọlọ́run. Ayé ọmọ mi, gbà. Ayé ọmọ mi, gbà. Ẹ jẹ́ ráàánú gbà nínú oṣù yìí. Ẹ jẹ́ ráàánú gbà ní orúkọ Jésù nínú oṣù yìí. Ẹ jẹ́ ráàánú gbà nínú oṣù yìí. Ẹ jẹ́ ráàánú gbà nínú oṣù yìí. Ẹ jẹ́ ráàánú gbà. Màmá ń bolo wà ní oṣù yìí? Ayé rẹ kó ráàánú gbà. Ẹ pọ orúkọ Jésù dáadáa. Ìwọ ayé mi, gbàánú, gbàánú Ọlọ́run. Pọ orúkọ Jésù, gbàánú Ọlọ́run. Pọ orúkọ Jésù dáadáa. Ayé rẹ kó gbàánú, ayé rẹ kó ráàánú gbà. Ẹ fi àánú ṣe tèmi fún mi. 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 Pray for the mercy of God. Ẹ má jẹ́ ń jìyà. Ẹ fi àánú ṣe tèmi fún mi. Ẹ má jẹ́ tèmi gbé. Ẹ fi àánú ṣe tèmi fún mi ní orúkọ Jésù. Ẹ má jẹ́ ń kẹ́yìn. Ẹ fi àánú ṣe tèmi fún mi. Ẹ jẹ́ ní tèmi ṣe. Ẹ fi àánú ṣe tèmi fún mi. Olúwa, ṣàánú fún mi. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Wọn ní kí n bá Tinúmẹ́wù, wọn ní kó shut up, shut up your mouth. Kò ní ìdí ẹ, kò mà dákẹ́ o. Ó ní irọ́ lẹ́pa. Ó ti mọ̀ pé Jésù yìí, ó ti gbọ́ pẹ̀ bó máa ń lọ káàkiri ni, ó sì máa ń ṣe àánú ni. Ó tún tẹra mọ́ pé Jésù ọmọ Dáfídì, ṣàánú fún ayé mi. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún ayé mi. Jésù ọmọ Dáfídì, ṣàánú fún ayé mi. Ìwọ náà pé Jésù mi tó wà lórí ohun gbogbo tó ń dààmú rẹ lónìí, lóhun tó ń yọ ayé rẹ lẹ́nu, lórí ọmọ, lórí iṣẹ́ bẹ́ẹ̀, kó orúkọ Jésù yẹn ni. Olúwa, jẹ́ ráàánú láàrẹ gbà. Ẹ fọwọ́ àánú fà mí jáde. Ẹ fọwọ́ àánú wá ayé ọmọ mi rí. Gbogbo ohun tí ayé ti dàrú mọ́ mi lọ́wọ́ o, ẹ fàánú túnṣe fún mi. Gbogbo ohun tí ayé ti dàrú mọ́ mi lọ́wọ́ o, ẹ fàánú túnṣe fún mi. Ẹ fi àánú túnṣe fún mi. Ẹ pọ orúkọ Jésù. Ẹ fi àánú wá tèmi rí fún mi. Ẹ fi àánú lálànà fún mi sẹ́. Ó yá, ó yá, ó yá, mo ló wà. Ẹ gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ ní pàtàgbára, ó yẹ fi àánú wá ayé mi rí fún mi ní orúkọ Jésù sẹ́. Ó yá, ó yá, ó yá, ó yá. Màtó pẹ̀rú sàtẹ̀. Orúkọ Jésù. Ó yẹ fàánú mú ayé mi. Màtàtàkẹ́ ẹ túṣe. Ẹ fi àánú wá ayé mi rí. Lánàá kó gbàdúrà. Ẹ fi àánú wá ayé mi rí ní orúkọ Jésù. Ẹ fi ọwọ́ àánú fà mí jáde. Ẹ fi ọwọ́ àánú gbà mí lọ́wọ́ ogun, lọ́wọ́ ogun tó dó ti ayé mi ní orúkọ Jésù, lọ́wọ́ ogun ìran èyí tí ń lé mi ká, lọ́wọ́ ogun ènìyàn èyí tí ń bá ayé mi jà. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo alágbá tó fẹ́ gba àlàáfíà sọnù ní orúkọ Jésù, lọ́wọ́ ogun aléniká, lọ́wọ́ ogun alénimọ́dẹ̀yìn ní orúkọ Jésù. Ó yẹ fàánú gbà mí. Ẹ fàánú gbà mí. Ẹ fàánú gbà mí. Ẹ fàánú gbọmọ mi. Tèmi ò gbúdọ̀ gbé, mi gbúdọ̀ jìyà. Níbo ló wà, màmá, tí ò gbúdọ̀ gbé, ò gbúdọ̀ jìyà? Màkúlà bàkàndàyà ṣèdélì bùkútẹ́lìà. Tèmi ò gbúdọ̀ gbé láwùjọ àwọn èèyàn. Tèmi ò gbúdọ̀ gbé ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù. Tèmi ò gbúdọ̀ gbé, kò gbúdọ̀ bàjẹ́. Níbo ló wà sẹ́? Màkàbà kùsàtà. Ẹ wá eré mi jáde. Ẹ wá eré mi jáde. Ẹ wá eré mi jáde. Ayọ̀ mi dà, bàbá? Ní orúkọ Jésù, ẹ pín tèmi kò mí ní orúkọ Jésù. Ẹ mú tèmi lé mi lọ́wọ́. Ire ayé mi o, ní orúkọ Jésù. Ire ayé àwọn ọmọ mi ní orúkọ Jésù. Ó dá kó jẹ wọn mọ́, ó dá kó wọn náà rí tiẹ̀ bí ní orúkọ Jésù. Kò gbúdọ̀ fòmí rú. Ó yá, gbàdúrà. Kò gbúdọ̀ fòmí rú nínú ọdún yìí.
Nínú oṣù yìí, ní orúkọ Jésù, kò gbúdọ̀ fò mí rù. Gbọ́ àdúà lórúkọ Jésù Olúwa wa, àmín. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Wọ́n tó o tí ì ṣe ẹ̀, mo lé ọ̀fẹ́ ni tẹ̀ ẹ́, ọ̀fẹ́ ni, is free. Like yẹn ọ̀fẹ́ ni, má bẹ̀rù, tẹ̀ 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 pápápá. Hallelujah. Ọ̀fẹ́ ni like o, ọ̀fẹ́ ni share, bí ẹ ti gbàgbé, ọ̀fẹ́ ni. Hallelujah. Olúwa dákun o, ó yá ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ ń rí tèmi ṣe. Olúwa dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ ń rí tèmi ṣe. Ọwọ́ rẹ̀ dà? Kò gbúdọ̀ gbé, kò gbúdọ̀ bàjẹ́ kí tèmi láyé. Ó yá, ṣe fún mi o, Ọlọ́run mi. Ó yá, dá mi lóhùn lẹ́rìn ẹbíṣẹ́, ṣílẹ̀kùn oore gbogbo, Olódùmarè. Káyé mà pé mo ní Ọlọ́run bàbá, kẹ́bí lè mọ̀ pé mo ní Ọlọ́run mi bàbá. Ó yá, Olúwa dákun o, ṣe fún mi nínú àdúrà ìjẹun ìmí ṣe. Olúwa dákun o, níbo mo fẹ́ lọ, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ orí tèmi ṣe. Ó yá, ó yá o, Ọlọ́run kó ṣàánú fún ọ. Alágbára tí ń dènà òrèrè nínú ayé, kó ṣubú, kó ṣubú lẹ̀ yakata bíi Gòláyàtì. Olúwa dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ ń rí tèmi ṣe. Olúwa bàbá o, dákun o, wọ́n ní gbogbo yòó lẹ̀ rí, ṣe fún mi. Ó yá, nínú àdúrà yìí, jẹ́ ń rí tèmi ṣe. Ó yá, ó yá, bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ó yá, ó yá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá o. Ṣe fún mi, ṣe fún mi o bàbá o bàbá. Ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Ọwọ́ rẹ̀ dà? Ayọ̀ tó ń fẹ́ ayé rẹ̀ kó rí gbà. Àṣeyọrí ayé rẹ̀ kó rí gbà. Ìbùkún wọlé tó ayé rẹ̀ wá o. Ayọ̀ rẹ̀ kó dé, kó dé kánkán. Ọlọ́run kó forí rẹ̀ bò ọ́ láṣìírí o. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Óyá, óyá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Bàbá, ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Ṣe fún mi, ṣe fún mi, ṣe fún mi o bàbá. Óyá, óyá, ohun ọkàn mi fẹ́, ṣe fún mi bàbá. Gbogbo rẹ gbogbo kó wọlé tọ̀ ayé rẹ wá ní mò ń wí. Ayọ̀ rẹ kó wọlé kọ́kán lórúkọ Jésù. Ayé kó kí ọ kú oríire ní oṣù yìí. Alágbára níṣẹ́, ó lè ṣe. Ọlọ́run lè dáhùn níbi ńlá. Ọlọ́run lè dáhùn níbi àṣeyọrí fún ọ̀sẹ́. Bàbá, ṣe fún wa, ṣe fún wa, ṣe fún wa, ṣe fún wa, ṣe fún wa o bàbá. Ṣe fún wa, ṣe fún wa, ṣe fún wa o bàbá. Ṣe fún wa, ṣe fún wa, ṣe fún wa, ṣe Ẹ porúkọ Jésù, ìwọ ilẹ̀kùn rẹ̀ mi sílẹ̀. Nínú ọdún yìí, nínú oṣù yìí, kò gbúdọ̀ bọ́ mọ́ mi lọ́wọ́. Olúwa ti sọ pé gbogbo yẹn ó nẹ́rù lọ́któbà. Ohun tí mo bèrè ojú ọ lọ, ilẹ̀kùn tí mo kàn kọ́kọ́ ń bẹ lọ́wọ́ rẹ láti ṣí. Ọ̀nà àbáyọ mi ọwọ́ rẹ ló wà. Ó yẹ sọ láì fún mi sẹ́. Ìrí ayé mi ò ju ọ lọ. Owó tí mo béèrè fún ọ ní lọ́wọ́. Ọmọ tí ayé mi ń fẹ́, ọwọ́ rẹ ló wà. Àṣeyọrí iṣẹ́, ọwọ́ rẹ ló wà. Ṣe bó sọ fún mi kò sẹ́ni tó róhun kó ń gbà bí kò ṣe pé ojú fún. Ẹ fi tèmi fún mi o. Ẹ fi tèmi fún mi. Borúkọ Jésù mi tó wà. Kí Ọlọ́run kò fi tiẹ̀ fún ọ. Níka pàpà sẹ́tẹ̀lẹ̀ bó kápáyàbá. Borúkọ Jésù mi tó wà sẹ́. Ó yẹ fi tèmi fún mi. Ẹ gbára ayé mi wá. Ẹ gbógo mi lé mi lọ́wọ́. Ẹ jẹ́ rógo mi lò sẹ́. Ilé àmàkásà tó lè bò. Borúkọ Jésù. Ẹ jẹ́ rógo lò. Ìwọ Ọlọ́run dìde fún ìrànlọ́wọ́ mi. Ilé àmàkápàrúsà tẹ́lẹ̀ bó kapa. Ìnẹlẹ́bó ṣàǹtà bó kapa yà. Borúkọ Jésù. Kọ́lọ́run kò ṣe tiẹ̀ fún ọ. Ọ̀nà àbáyọ mi là. Ìwọ ọ̀nà àṣeyọrí mi là. Ó yá màmá gbàdúrà. Oṣù yóò gbúdọ̀ fòmí ru. Mo gbọ́ ọgbọ́ fún ọmọ. Mo gbọ́ ọgbọ́ fún ìwé ìgbélú. Kò tí ì léètì ju. Ó sọ pé gbogbo oní ní ṣíṣe fún ìwọ Ọlọ́run. Olú sọ fún gbogbo ẹni ṣíṣe fẹ́ tó bá gbàgbọ́. Olúwa mo gbọ́ ọgbọ́. Olúwa mo gbọ́ ọgbọ́. Olúwa mo gbọ́ ọgbọ́. Ilẹ̀kùn rẹ̀ ṣí fún mi. Ilẹ̀kùn rẹ̀ ṣí fún mi. Ọ̀nà àbáyọ mi là. Ó yá gbàdúrà. Ọ̀nà àbáyọ rẹ kó là. Oore kan fi wọ́ ọ rí. Mákàtàkàpà ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ọwọ́ rẹ dà. Ire mi máa bọ̀. Bàbá. Ire mi máa bọ̀. Bọ̀, máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire óyá óyá óyá. Bàbá mi ò. Ire mi máa bọ̀. Ó tó gẹ́. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá o. Ire ayé rẹ kó jáde wá o. Ire ayé rẹ kó jáde wá sẹ́. Ìnànànà màkúrà bàgàbà. Ire ayé rẹ kó wọlé wá. Ire rẹ kó tọ̀ wá nínú oṣù yìí o. Ayé rẹ kó gbàre lórí ọmọ. Ayé rẹ kó gbàre lórí iṣẹ́ sẹ́. Ire mi máa bọ̀. Ire mi máa bọ̀. Máa bọ̀, máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Óyá óyá ire mi máa bọ̀. Ọwọ́ rẹ dà. Ire mi máa bọ̀. Máa bọ̀. Óyá máa bọ̀ lọ́dọ̀ mi. Ire mi máa bọ̀. Ire ayé rẹ kó dé kankan ni mò ń wí. Ire ayé rẹ kó wọlé tó ayé rẹ wá sẹ́. Ire tó ti lé látijọ́ yìí. Ire tó ti béèrè fún látijọ́ yìí. Olúwa kó rántí rẹ sẹ́, kó ṣàánú fún ọ bàbá. Olúwa kó rántí ayé rẹ o, kó ṣàánú fún ayé rẹ o. Ire ayé wa ìkàpàtàtà ètètè lípẹ̀rúsẹ̀tẹ̀ pàrúsàtà. Ó yá ó yá, ire rẹ kó wọlé wá. Ire ayọ̀ rẹ kó wọlé wá. Olúwa kó rántí rẹ fún èrò bàbá. Bàbá Olúwa òbí bí mo ṣe ń tiraka Ọlọ́run mẹ́ òbí mo ti ń gbàdúrà máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Óyá óyá o Olúwa òbí bí mo ṣe ń tiraka Ọlọ́run mi òbí bí mo ṣe ń gbàdúrà máa jẹ́ káyé béèrè wípé Ọlọ́run mi dà. Olúwa o òbí bí mo ṣe tiraka Ọlọ́run mi òbí bí mo ṣe ń gbàdúrà máa jẹ́ kẹ́bí béèrè wípé Ṣe ìyanu, ìyanu lÓlúwa nínú ayé mi, bàbá, ìyanu lÓlúwa. Mo ní wá ṣe ìyanu, ìyanu lÓlúwa nínú ilé mi, bàbá, ìyanu lÓlúwa. Mo ló bẹ́ẹ̀ láyé, ìyanu lÓlúwa, ó ń bẹ láàyè. Ó yá, wá ṣe nínú ayé àwọn èèyàn iṣẹ́. Ó yá, ó yá o, bàbá mímọ́, ó ń bẹ láàyè, ìyanu lÓlúwa, ó ń bẹ láàyè, ìyanu lÓlúwa. Mo ní wá ṣe ìyanu, ìyanu lÓlúwa. Mo ní wá ṣe kankan káyé ríṣẹ́, ìyanu lÓlúwa. Ó yá, wá ṣe ìyanu, ìyanu lÓlúwa nínú ayé àwọn èèyàn yìí, bàbá, ìyanu lÓlúwa. Alágbára ń bẹ láàyè rẹ̀ o, ìyanu lÓlúwa. Ó yá, ó yá, alágbára kíá, ó yá, ṣe ìyanu sẹ́ káyé ríṣẹ́ o. Ó yá, bàbá mímọ́, ó yá, fọwọ́ agbára, ó yá, fọwọ́ agbára hàn, bàbá, láàyè, ìyanu lÓlúwa. Ẹ pọ orúkọ Jésù. Ẹni tó jókòó, ẹnìkan mo fẹ́ kó gbàdúrà. Tó bá lè gbàdúrà yẹn gbà mẹ́ta, tó tẹra mọ́ dáadáa, wàá rí pé ọwọ́ ìyanu á ṣẹlẹ̀ ní ayé rẹ lọ́wọ́lọ́wọ́ yìí, ọ̀nà á sì là fún ọ. Sọ fún Olúwa, ṣí ẹni tó dúró sórí rí ayé mi ṣí nídìí. Bẹ́ẹ̀ kó porúkọ màá ṣe orí ọ̀fẹ́ nísìnyí o. Wọ́n ti pé àṣẹ parabọ̀ lálẹ́ ní 11, 11. We are coming back by 11. Màá ṣe orí ọ̀fẹ́ nísìnyí. Ẹ porúkọ Jésù. Ẹni tó jókòó sórí rí ayé mi, ẹni tó jókòó lérí ayé mi, Olúwa, bá mi ṣí nídìí. Ẹni tó tí ò fẹ́ kí ire yẹn kó wá, ire tó fẹ́ fún mi kó wá, ẹni tí ò fẹ́ kí ire tí mo ti ń wá káàkiri kó dé ọwọ́ mi, Olúwa, bá mi ṣí nídìí, bá mi gbé kúrò ńbẹ̀. Olúwa, gbé kúrò ńbẹ̀. Olùdènà mi, Olúwa, tì kúrò. Ẹni tó gbé fáìlì ẹ lọ́wọ́ tó ń wò pé àníṣe irọ́ ló pa, bó ṣe ní kó lọ mélè wá lóní kó mélè wá, torí tó fẹ́ kò fẹ́ fún ọ ni. Ẹ bí orúkọ Jésù, ẹni máa Ísírẹ́lì, Olúwa, ṣí nídìí, ṣí nídìí, ṣí nídìí, ṣí nídìí. Ó yá, lórúkọ Jésù, gbé kúrò ńbẹ̀. Ẹni tó dó ti tó jókòó lérí ayé ẹ, ẹni tó wò títí kò ní kàn ọ́, Olúwa, ṣí nídìí. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, ìgbà kejì, gbàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Ẹni tó dúró sórí rí ayé àwọn ọmọ mi, ẹni tó dúró sí rí ayé mi, Olúwa, ṣí nídìí, Olúwa, ṣí nídìí. Olúwa, gbé kúrò ńbẹ̀, Olúwa, gbé kúrò ńbẹ̀, mú kúrò lójú ọ̀nà. Olórí ogun Pàṣíà, olórí ogun àdúgbò mi, olórí ogun orílẹ̀-èdè Amẹ́ríkà, olórí ogun Maryland, ológun lọ́rẹ̀, ológun Anchorage, ètò dúró tó ní ire òní kàn mí, alàbàkà pàpẹ́sẹ̀tẹ̀, olórógun ayé àwọn ọmọ mi lè bẹ́ẹ̀rù kàpẹ́pẹ́ síte, olórógun orí ayé àwọn èèyàn yìí, ohun tó ń bè lọ́wọ́ rẹ̀, èyí tí ò fẹ́ kán rí gbà, ẹ gbé kúrò ńbẹ̀. Ó yẹ mú kúrò lójú ọ̀nà, ẹ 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 mú kúrò lójú ọ̀nà. Ẹ tó ti bẹ́ṣù múlẹ̀, ẹ tó bá ṣù já májẹ̀mú nítorí tiẹ̀ péré yẹn jìnnà, nítorí tiẹ̀ péré yẹn jìnnà, ẹ mú kúrò lójú ọ̀nà, ẹ mú kúrò lójú ọ̀nà. Olúwa, mú kúrò lójú ọ̀nà. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ní ìgbà kejì, gbàdúà. Sọ fún Ọlọ́run alààyè, àní ẹnikẹ́ni tó bá lè jẹ́ èyí tí ò fẹ́ kí ohun tó fẹ́ fún mi tẹ̀ mí lọ́wọ́. Mo ní Ọlọ́run fẹ́ fún ọ. Ọlọ́run ti rò ó pé òun fẹ́ fún wa náà ló ní ká béèrè. Kò ń ṣèyàn tó ń parọ́ pé ẹ béèrè náà, ẹ ọ̀dà mo ti dé o. Mo kàn sọ̀rọ̀ yẹn lẹ́ẹ̀kan ni mo fi ń ṣeré ni. Ọlọ́run ò kì í ṣe yẹ̀yẹ́. Ọlọ́run kì í ṣe yẹ̀yẹ́. It's not a man to just say a word and play with a word. Ọlọ́run ò kì í ṣe yẹ̀yẹ́. Ẹ mo ní kẹ́ béèrè náà bọ̀, mo ń bá yín ṣe lẹ́ẹ̀kan ni náà. Kí ló mo ń bá yín ṣeré lẹ́ẹ̀kan ni, eré mò ń ṣe. Àbí kò lágbára láti ṣe kinní yẹn? Kó o tó béèrè, ó ti mọ̀. Ó mọ gbogbo ohun tá a fẹ́, ó sì mọ ohun tá a ní ìdíjú ayé wa gan lọ. Ẹ pe orúkọ Jésù. Ẹnikẹ́ni èyí tó dúró sójú ọ̀nà ohun tó fẹ́ fún mi, ẹnikẹ́ni tó dúró sí ojú ọ̀nà ohun tó fẹ́ gbélé mi lọ́wọ́, ẹnikẹ́ni ẹni tó dúró sójú ọ̀nà ìyanu mi, tó ń sọ pé oṣù yìí gbogbo èèyàn láti ní ẹ̀rí, kó gbúdọ̀ fòmí náà ru Olódùmarè. Ọmọ rẹ ni mo jẹ́.
Bàtọ́ pẹ̀rú sata. Ọlọ́run, ọmọ rẹ lèmi náà jẹ́. Ṣé bó fi ẹ̀jẹ̀ tiẹ̀ ra èmi náà padà? Ẹ ṣé bó ó tẹ̀ jẹ́ nítorí tèmi? Kò gbúdọ̀ fó tè èmi náà. Èmi náà, ó yẹ kí èmi náà rí ohun rere sọ. Ó tóbi jù bẹ́ẹ̀ lọ, kó o má fún mi. Ó pọ̀ jù bẹ́ẹ̀, kó o má mú lé mi lọ́wọ́. Ó tóbi jù bẹ́ẹ̀ lọ, kó o má ṣe ìyanu ẹ̀ fún mi. Ó pọ̀ jù bẹ́ẹ̀ lọ. Ohun tó pera rẹ jù yẹn lọ fún mi, Olódùmarè, kó o má dà mí lóhùn. Ṣíkà pàpà sàtà líprendoto. Ẹnikẹ́ni ètò dúró, olórógun àdúgbò mi, olórógun ilé mi o, olórógun ilé ọkọ mi, alia kasatelia mòlí kapiru sẹkàtàyàbọ lè franda debo, ètò dúró, èyí tí ò fẹ́ kiri ayé mi jáde wá. Ó yá, ó yá, ó yá, ó yá, níbo ló wà? Ẹ ṣì ń dì í, ẹ gbé kú o. Ọmọláńlá ló gbàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Alágbá tó dó sójú ọ̀nà ìyanu mi o, màkàbà kùsàtà ìkàbẹ̀rù kàtíkètèkè ràbà gbogbo àtúntẹ̀kẹ́, ohunkóhun tí ń jà mí, èyí tí ò fẹ́ kí ire tèmi lọ́wọ́, ẹni tí ò fẹ́ kí rí ẹbí Ọlọ́run, màkàbà kùsàtà, alágbá tí ò fẹ́ kí rí bí alágbára, ó yẹ, ó yẹ, ó yẹ, ẹ palẹ̀ rẹ̀ mọ́, ẹ palẹ̀ rẹ̀ mọ́, ẹ gbé kú. Ìwọ ìdènà, jáde, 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 jáde. Ìwọ ogun àmúbọ́, dẹ̀yìn lẹ́yìn mi. Ìwọ ogun àmúbọ́, dẹ̀yìn lẹ́yìn mi. Ìwọ ogun àṣetì, dẹ̀yìn lẹ́yìn mi. Ayé mi rí ìyanu gbà, bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Sọ fún Ọlọ́run, sọ tó fẹ́nu Ọlọ́run ní oṣù yìí. Mo ní ọ̀la, ọ̀la ní weekend, Saturday ni. Even though tí wọ́n ṣiṣẹ́ weekend, wọ́n á lọ ṣiṣẹ́ nítorí tiẹ̀ o. Kó kú kó Sunday gangan ló ní Saturday. Ọ̀la lóṣù parí. Ok, ọ̀la ní 31st. Yes, ọ̀la ni. Kó kú 1 minute kí oṣù yìí parí. Mọ̀ pé Ọlọ́run tó gbàgbọ́ pé Ọlọ́run ní agbára yóò dẹ lóhùn. Kó kú 1 minute, mo sọ, mo tún sọ, kó kú 1 minute kí oṣù yìí parí, ibi tó bá fi tiẹ̀ sí, áńgẹ́lì Ọlọ́run ló wà jáde. Ó dá kó ní ẹ̀rí, ó dá kí ayé rẹ kó ní ẹ̀rí. Kò pọ̀jù fún Ọlọ́run yìí, kò pọ̀jù, kò ṣòro rárá, kò ṣòro. Kọ́lọ́ngbà tó sọ ní Samaria pé ìwọ̀n ọ̀wọ́n yóò di ọ̀pọ̀, ó ti wo gbogbo ẹ̀ wá sápẹ́, ẹ má wọrí, ọ̀wọ́n yóò di ọ̀pọ̀. Mọ bí tíre wà, Ọlọ́run mọ bí tíre wà fún ọ. Ibẹ̀ ó ti mọ bí táwọn Síríà jókòó sí, ó sì mọ camp wọn pé oúnjẹ kún bẹ̀. Àwọn Síríà, wọ́n ti àwọn ọmọ Ísírẹ́lì mọ́lé ni. Àwọn ọmọ Ísírẹ́lì ló jà because Israel has in Jerusalem has a gate, he has a wall, so ó ní ògiri. So àwọn ọmọ Síríà, wọ́n ti dúró sójú ojú ọ̀nà, wọ́n lè jáde, wọ́n ti tì wọ́n mọ́bẹ̀, wọ́n ti ogun ti sé wọn mọ́lé. So kò yẹ pé oúnjẹ ò sí, oúnjẹ wà ní gbòòrò, ṣùgbọ́n àwọn ọmọ Ísírẹ́lì, wọ́n ti sé wọn mọ́lé, wọ́n lè jáde. So àwọn ọmọ Síríà, wọ́n ti kó oúnjẹ wọn, wọ́n ti kó dání. Níbo? Ọlọ́run sọ pé ní ìwòyí ọ̀la, Ọlọ́run tó mọ̀ pé oúnjẹ wà mẹ́yẹn tán, ó wà ní camp Síríà, ó ti ro gbogbo ẹ̀pẹ́ yín kẹ̀, ẹ máa sá, ẹ máa sá kíjokíjo ń bì ní. Hallelujah. Ó bá mí sí àwọn, ó mí sí àwọn adẹ́tẹ̀ yẹn, adẹ́tẹ̀, ó mí sí wọn. Àwọn tó pa níta, àwọn bá kò sóúnjẹ, gbogbo ẹ̀, gbogbo ìlú dà ṣíṣe, àwọn adẹ̀ kú síbí, àwọn á kú síbí pé ẹ jẹ́ ká kú máa lọ sí camp Síríà, tí wọ́n máa pa wọn kọ́ pa wọn, àwọn òkú, àwọn ò lè kú sínú ẹbí yìí o. Ọlọ́run gbé wọn wọ̀, ẹsẹ̀ wọn dàbí ẹsẹ̀ ro ogun. Àwọn èèyàn rìn, ó sì dàbí pé èèyàn rìn. Ṣé kò ṣe ìyanu nìyẹn? Ọlọ́run tó ti bá wọn rò ó, Ọlọ́run ti bẹ́ẹ̀ rò ó kó wọ́n á fún ẹṣẹ́ sàmí dáadáa. Mo ní Ọlọ́run ti bẹ́ẹ̀ rò ó pé wọ́n á promote ẹ. Ọlọ́run ti bẹ́ẹ̀ rò ó pé wàá bí tiẹ̀. Ó ti bẹ́ẹ̀ rò ó, mọ̀ wọ́ọ̀rì. Ọ̀run ti bẹ́ẹ̀ rò ó, yóò di mímọ̀ fún ọ. Mo ní ọ̀run ti bá yín rò ó, ọwọ́ yín ó tẹ̀. Ọ̀run ti bọ́ ọ rò ó pé yóò ṣeé ṣe fún ọ. Ọ̀run ti bẹ́ẹ̀ rò ó pé wọ́n mú lé ọ lọ́wọ́. Ọ̀run ti bẹ́ẹ̀ rò ó pé olùrànlọ́wọ́ yọ̀rọ̀ dìde fún ọ. Ó ti rò ó fún ọ pé báwo ló ṣe ṣe, má wọ̀rí. Ó ti bẹ́ẹ̀ rò ó, ọ̀run ti ro gbogbo rẹ̀ nítorí tiẹ̀. Màlí parusate perusate ya. Ó ti bẹ́ẹ̀ rò bó ṣe ń rìn, ẹsẹ̀ wọn di ìró ogun. Pé ta ló ń bọ̀ yìí? Wọ́n ní wọ́n ti lọ kógun wá o, wọ́n ti lọ kógun. Ẹgbẹ́ àfẹ́wé gbogbo ń bá fẹsẹ̀ tẹ eré tètè lálálá, wọ́n túlẹ̀. Níbo? Kí ni jẹ́ bẹ́ẹ̀? Wọ́n eré, wọ́n gbági, wọ́n eré ogun rèé. Bàtà wọn débẹ̀, wọ́n bá anybody mọ́. Wọ́n bá oúnjẹ gbogbo ẹ̀, wọ́n bá ti ń jẹun, wọ́n tún ń jẹun. Ọlọ́run iṣẹ́ yóò ti parí.
Jẹ́ ká máa jẹ kínní pé ah, ṣẹ̀pẹ́ Ọlọ́run ló ń ṣiṣẹ́ lọ́wọ́. Gbogbo ẹni tó yẹ kó ràn ẹ́ lọ́wọ́, Olúwa yóò mí sí wọn. Àmín. Sàmì dáadáa. Bí tó yẹ kó ti rí gbà, ní orúkọ Jésù, wọn á wọ ẹ̀kan. Àmín. Ó mo sọ pẹ̀lú agbára Ọlọ́run, ibi tó yẹ kó ti fi lé ẹ lọ́wọ́, ma ó lè pure ṣáìdà, Olúwa yóò kọjá lọ bẹ̀. Àmín. Bẹ́ẹ̀ bọ́ ṣe ń sọ wọ́n ti àwọn yẹn bá wọ́n bá sáré mú pápá àpá, wọ́n bá mú bọ́gà kan, wọ́n gbé àánú, wọ́n gbé kejì àánú, inú lé tátántá. Ọlọ́run pé iṣẹ́ yín ò tí ì parí o, àfi tí a bá fẹ́ kú bí eléyìí pé ah, ẹ gbọ́ o, àwọn ti mú nǹkan táwọn ò mú tán o, pé ẹ jẹ́ ká lọ sọ fún wọn lù o pé nǹkan ti ṣẹlẹ̀ o, nǹkan dé ń bí. Wọ́n bá lọ pé ah, ọba kò yẹ kán tiẹ̀ délùú, ẹni tó yẹ kán lé jìnnà ni, ṣùgbọ́n tọ́lọ́run bá ṣiṣẹ́ lọ́wọ́, kò sẹ́ni tó máa question ẹ̀. Kò yẹ kán tiẹ̀ wọ city, wọ́n bá wọlé ọba lọ pé ẹ gbọ́ o, àwọn ti rí nǹkan gbẹ́ngbẹ́ngbẹ́ngbẹ́ ń ta. Bẹ́ẹ̀ ni mo sọ, nǹkan bẹ́ ń ta, pé Olúwa ti ṣe ìyanu. Mínísítà tó sọ pé tólúwa bá tẹ̀ sí fèrèsé ọ̀run ẹ o, pé kò lè rí nǹkan kan, ẹ lè rí tátátá tátátá fọ̀yanyan, kò sí nǹkan kan bẹ̀. Ṣùgbọ́n torí pé Ọlọ́run ti sọ̀rọ̀, ọ̀rọ̀ rẹ̀ sì wá sí ìmúṣẹ. Olúwa sọ pé ní oṣù yìí, gbogbo àwọn tó gbàgbọ́ tó sì wá sínú àdúrà yìí, bọ́wọ́ fún ọ ní ẹ̀rí. Ìwọ tó ò tí ì gbà tiẹ̀, torí pé Olúwa wí bẹ́ẹ̀, ọ̀rọ̀ rẹ̀ sì fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀ lórí rẹ̀ lónìí, kó fìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. Àmín. Sàmì dáadáa. Wọ́n káwọ́rì power ṣáìlà. Mo pa ní àṣẹ ní orúkọ Jésù. Mo ní Olúwa sọ pé nínú oṣù yìí, gbogbo àwọn tó wá sínú àdúrà yìí, wọ́n á ní ẹ̀rí. Màáìlì káwọ́rì power ṣáìlà. Ìwọ tí ò tí ì rí tiẹ̀, ìwọ tí ò tí ì rí tiẹ̀ gbà, ó yá yá yá, ọ̀rọ̀ ẹ kó wá sí ìmúṣẹ. Àmín. Ayé rẹ kó ní ẹ̀rí. Àmín. Rí ẹ̀rí tiẹ̀ gbà. Àmín. Gbogbo alágbá tó dúró sójú ọ̀nà, gbogbo ipá, gbogbo agbákagbára ètò ní kò ní í ṣe bẹ́ẹ̀, pé gbàgbé ẹ̀, kò ń ṣe lọ́dọ̀ ẹ̀. Ilé àwọn ká pẹ̀rù sàtà, ogun ìdílé tó ló tì pé irọ́ ló pa o, mẹ́ńtò pẹ̀rù sàtà, òun ò ní rí tiẹ̀ mòdẹ́nà èbó kò ṣẹ̀tẹ̀, torí pé ó gba Jésù gbọ́ àti agbá tí ń bẹnu orúkọ rẹ̀ àti ẹ̀jẹ̀ rẹ̀ fún ìràpadà ayé ẹ̀. Torí Jésù ló san gbèsè lórí ayé rẹ̀. Sátánì ò san nǹkan kan, kò san gbèsè, kò fi ẹ̀jẹ̀ rẹ̀ lẹ̀ fún ọ. Jésù fi ẹ̀jẹ̀ rẹ̀, ó fi rà ọ́ padà, láti rà ọ́ padà lọ́wọ́ ikú àti ègbé. Ó yá, rí tiẹ̀ gbà. Àmín. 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 Tá bá ti kàn mọ́lẹ̀, ọ̀run mú jáde. Àmín. Tó bá ti jù dànù, ọ̀run wárí. Àmín. Ẹ̀ńtọ́ lọ́wọ́ òní filẹ̀, Olúwa ní Olúwa ṣíndì. Àmín. Rí tiẹ̀ gbà. Àmín. Rí tiẹ̀ gbà. Àmín. Gbà tiẹ̀. Àmín. Gbà tiẹ̀. Àmín. Gbà tiẹ̀. Àmín. Kó wọ orí. Àmín. Kó wọ ọkàn. Àmín. Gbà tiẹ̀. Àmín. Ọjọ́ kan ló kù, Ọlọ́run sì lè ṣìyanu, torí àgbà ó ti bẹ́ẹ̀ rò ó. Mo ní ọjọ́ kan ló kù, is one day, ṣùgbọ́n ó ti rò ó, ó ti rò ó. Mílí káwọ́rì Paul ṣáìdà bọ́nà ọ̀rọ̀ pẹ̀lú Samaria bọ́ọ̀rọ̀ tó ń sọ yìí, ó ti prepare everything pé kókó tó di pé bí ìwòyí ọ̀la. Èmi mọ̀ pé Elisha sọ̀rọ̀ ń gbọ́ngàn, ò mọ bọ́lọ́run ṣe máa ṣe, torí tó bá kó mọ bọ́lọ́run ṣe máa ṣe pé ní ìwòyí ọ̀la, àrọ̀ méjì òórìn, àrọ̀ yóò ṣe kinní kan, àwọn Síríà yóò fẹ́ réfe, wọn ó gbági. Ṣùgbọ́n wo ò mọ̀, ṣùgbọ́n ó gbọ́ Ọlọ́run gbọ́, ó sọ̀rọ̀ àṣẹ jáde ni, Ọlọ́run sì fi ọ̀rọ̀ àṣẹ múlẹ̀. Ọlọ́run tó rán mi níṣẹ́ o, wọ́n tó ní kí n máa lọ, pé kí n máa sọ ọ̀rọ̀ rẹ, mo sọ̀rọ̀ rẹ fún àwọn èèyàn yìí pé alágbára ni ọ́, pé gbogbo àwọn tó wá sínú àdúrà yìí, pé wọ́n máa ní ẹ̀rí. Gbogbo àwọn tó sọ pé àwọn gbàgbọ́, pé àwọn gbàgbọ́ bẹ́ẹ̀, ó gbúdọ̀ fún wọn rú o, ó dán kó mú lé wọn lọ́wọ́. Gbogbo àwọn tó gba ọ̀rọ̀ tí mo sọ pé inú oṣù yìí, pé wàá dá wọn lóhùn, pé wàá fi ìyanu lé wọn lọ́wọ́, pé gbogbo àwọn tó wà ní àdúrà yìí tó gbàgbọ́ pé wọ́n máa lẹ́rìí. Ìwọ tó gbọ́ tí Elijah, tó o sì dáhùn, tó o sì ṣe bẹ́ẹ̀, tó o sì bá a rò ó, tó o sì mú lé lọ́wọ́, gbogbo àwọn tó gbàgbọ́, gbogbo àwọn tó gba Ọlọ́run gbọ́ fún ọ̀rọ̀ yìí, bí oṣù October yìí, kò gbúdọ̀ fà wọ́n náà rú, pé ohun rere kó bẹ̀rẹ̀. Ó yẹ ẹ̀rí gbà. Àmín. Ẹ̀yin áńgẹ́lì Ọlọ́run, kí lẹ̀ ń ṣe? Ó yẹ lọ pilẹ̀ wọn lọ́wọ́. Ó yẹ ẹ̀rí gbà. Àmín. Ní orúkọ Jésù ni. Ó yẹ gbà. Àmín. Ó yẹ gba ìtúsílẹ̀. Àmín. Gba ìdáǹdè. Àmín. Gba ìtúsílẹ̀. Àmín. Gba ìdáǹdè. Àmín. Ó ti bọ́ sí fún ọ.
Ó ti ṣeé ṣe. Ó lẹ́rìí, ó lẹ́rìí. Kò ní fò ọrùn, kò ní bọ́lẹ̀. Ó lẹ́rìí, kò ní fò ọrùn, kò ní bọ́lẹ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, praise the Lord. Ẹ ká fi sọ́kàn pé àdúrà yìí tẹ̀síwájú. Remember, tonight is a night of power. Alẹ́ yìí, alẹ́ àṣálẹ́ agbára, agbára Ọlọ́run náà ni. And also, so tonight and so tomorrow, the Yoruba section by 11, but tonight by 11 p.m. Eastern Time, my time, set your alarm. And so we be back again to lift our voice to God. And I know that ayọ̀ rẹ yóò kún. Ó ní ká béèrè títí èyí tí ayọ̀ ó fi rí gbà. Ìgbà wo lèèyàn ní béèrè mọ́? Ìgbà tí ayọ̀ yẹn bá ti kún, tó ti déwájú èèyàn, kí èèyàn fẹ́ béèrè, àdúrà rẹ á wá di ọpẹ́. Mo gbàdúrà, àdúrà rẹ tó ń gbà lọ́sàn-án, tó ń gbà lóru, yóò di ọpẹ́. And don't hesitate if you have any testimony. I told us that you can call, you can free to call to give your testimony. You can text, you can call, you can share it. The line is open for you to share your testimony. And I know the Lord Jehovah God will do great things for you in Jesus' name. So see you by 11 p.m. Eastern Time tonight for Night of Power, and get the oil. Ẹ mú òróró dání, ẹ mú òróró dání. Tó bá ṣe bá lómi náà, it's okay. We bless it tonight, and I know the Lord Jehovah God will do great things for us in Jesus' name. Go in God's blessing and return with a testimony. Ẹ lọ pẹ̀lú ògo Ọlọ́run, kẹ́ sì padà pẹ̀lú ẹ̀rí ńlá. Ilẹ̀kùn gbogbo kó ṣí fún yín o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Kólúwa kó ya omi ẹ sí mọ́. Agbára Ọlọ́run kó wọnú omi ẹ lọ. Ògo Ọlọ́run kó dàpọ̀ mọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah. Thank you for being here. God bless you. See you tonight. God bless you. Bye bye.